Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this today's video. To watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹni tó mo lè jẹ́ ẹni tí nǹkan ọ̀fẹ́ bá dùn mọ́, tàbí tó rí i pé nǹkan yìí òun náà fẹ́ gborúkọ nú ẹ̀, ipò náà tó ń lè ṣe rèé. Kékeré ò lè tó àfi tó bá fàyà. Ta ló introduce Dúpẹ́? N tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbé yẹ̀wò.
Alájà, ṣe rí ẹni tó introduce ti Dúpẹ́, òun kọ́ ni ẹni tó introduce Dúpẹ́, abẹ́ni tó generate ẹ̀, tó bẹ̀rẹ̀ kínní yìí. Ẹ lè sọ, gbogbo wa la mọ̀ pé kì í ṣe Sunday Igboho ló bẹ̀rẹ̀ kínní. He was invited. Wọ́n ti kínní ti program ti wà ńlẹ̀ tipẹ́ before Ìgangan. Sunday ò wà among, God bless you, Sunday ò sí láàrin wọn. Ẹ má sọ pé nítorí pé Sunday, ẹ rántí wípé Sunday Igboho, the reason tó ṣe lọ sí Ìgàngán ni wípé àwọn family ẹ̀ ló wà ní Ìgàngán táwọn Fúlàní ń dà wọ́n láàmú. Tí a bá gbàgbé pé Sunday Igboho lọ sí Ìgàngán nítorí pé àwọn Fúlàní ń da àwọn family ẹ̀ láàmú. Ṣó ti yé? Ńgbà tó yẹ, àwọn kan ní wọ́n fi ṣe politics ni wọ́n fi lọ ṣa ẹni ẹlẹ́ni pa. Máa tó wá láti kí lórúkọ máa yẹn tó wá tó lọlé láti Germany, tó ní farm yẹn, tí wọ́n ṣapa, wọ́n ṣa yánmayànmá ni wọ́n so mọ́gi tí wọ́n ṣapa yánmayànmá. Àwọn people yìí deny wípé ṣé ojú ṣé ńgbà tí ṣe pé gbogbo village ní orí wọn ò pé. Ẹ wá ní wọ́n fi ṣe politics ní ẹni ẹlẹ́ni tó gbé nílùú òyìnbó for donkey years, torí òfò tí ò fẹsẹ̀ kọ. And that was the reason why tí Sunday Igboho tó fi dìde pé, ah, kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò yìí? Ẹ̀yin tẹ́ wá jálé gbé, ẹ̀yin tí wọ́n gbà mọ́ra, ẹ̀yin àlejò tí wọ́n gbà mọ́ra sí bíbá ẹ̀dẹ̀ ní wọ́n lára ládùúgbò yìí, kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá ti mọ̀ yìí pé ẹni tó àwọn tó dán iṣẹ́ ìwò, tó dán iṣẹ́ ìwò, tó ń ṣiṣẹ́ yìí, within 7 days kẹ́ wá wọn jáde. Tẹ́ bá ti wá wọn jáde, gbogbo yín pátá àfírà. Ìyá Kẹsẹ̀tì ní tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn o. Táwọn ní Yorùbá Nation tí wọ́n fi pin tó fi invite Sunday Igboho. So Sunday Igboho kọ́ ló jẹnẹ, òun kọ́ ni àwọn ọ̀rọ̀ àwọn tó ń clamoring fún Nigerian nation, wọ́n ti wà ńlẹ̀ before ọ̀rọ̀ Ìgàngàn. So they were the one tí wọ́n invite Sunday Igboho bíi pé ó bold láti kojú àwọn Fúlàní yẹn. That was the reason why tí wọ́n fi ṣe lead, tí wọ́n fi everybody fi ń gbóṣùbà fún. So Sunday Igboho sínú eléyìí tí Onítìrí ṣe. Onítìrí ò ń ṣe ọmọ kékeré náà, ṣọmọ kékeré lónítìrí ni. Àwọn gbogbo àwọn bàbá tí mo rí tí wọ́n sọ̀rọ̀ yìí, ṣọmọ kékeré ni wọ́n ni? Ṣé Sunday Igboho ló san bills wọn ni? Tí Sunday Igboho bá tiẹ̀ wá sọ fún wọn pé kinní tó wá ṣe, are they daft? Ẹ jágbọ́n nǹkan tí Sunday Igboho jáde wá sọ lórí, ẹ jẹ́ n play ẹ̀ lọ́dọ̀ Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat, ṣé kọ́kọ́rọ́ alátẹ ló wà àbí mi ti rántí? Ẹ jẹ́ n wá fídíò yẹn wá. Ah ah. Ẹ fìyẹn lẹ̀ náà, ń dàbí kọ́kọ́rọ́ alátẹ. Ṣé òótọ́ ṣe láàárọ̀ yìí ni? Sunday Igboho calling sórí show yìí. Ah, program wọ́n ti ṣe program tó pọ̀ lé lórí.
Ẹ̀hẹ̀, ó dàbọ̀ ń lélẹ̀.
Wọ́n ti wà lórí ètò yìí báyìí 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 báyìí. Ẹ jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀. Hello, sir.
Hello sir, ṣé ẹ gbọ́ mi, sir?
À ń gbọ́ yín dáadáa báyìí.
Ẹ gbọ́ tí Sunday Igboho sọ.
Àti yín òkè.
Yes sir.
Yeah,
Mo kí bàbá Alhaji Oríyọmí àti gbogbo àwọn bàbá mi tó wà níbi program yẹn. Ọlọ́run ní jẹ́ kó títì, Ọlọ́run mo wà pẹ̀lú yín.
Àmín o.
Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé. Mo á fi kíkí Ọlọ́run, mo fi parí ẹ̀. Ọlọ́run bá tó lágbára lórí gbogbo wa. Orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo mọ̀ Sunday Igboho. Lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní secretariat ní Ìbàdàn ní àná, báwa ṣe ń ṣe Yorùbá tiwa nìsan tiwa kọ́ ni àwọn yẹn ṣe ṣe tiwọn yẹn. Èmi ò mọ nǹkan kan pa ẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé bàbá mi bá ń jẹ́ Akíntóyè, wọn ò mọ ẹni tí ń pa ẹ̀. Gbogbo àwa tá a jọ kóra wa jọ tí ní káàkiri ó mọ̀nà bọ̀rọ̀ tá láǹsì Yorùbá nìsan tá à ń jà fẹ́tọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹnì kankan ò mọ̀ ń pa wọn tán lọ sí yẹn. Kì í ṣe bá a ṣe ń jà fún ẹ̀tọ́ tiwa nìyẹn. Ẹ̀rí pé jọta ti ń ṣe struggle yẹn nígbà tí Buhari gan wà ń bẹ̀ tó jẹ́ Fúlàní, kò sí bí àlọ́ secretariat, àyà báràkì ọlọ́pàá, àyà báràkì sójà, à ń bọ́ síta láti ṣe rally. Ẹ̀hẹ́, láfta tí mo lọ gàngàn tí mo dé, à ń ṣe rally yẹn káàkiri láti béèrè fẹ́tọ̀ wa ni pé Fúlàní ò lè àlè lajú wálẹ̀ kí Fúlàní mọ̀ pa àwọn bàbá wa, pa àwọn family wa kan mọ̀ jẹ kẹ́ni kankan lè lọ sọ́ni kò kún táwọn ń jà fún nìyẹn. Ẹ̀hẹ́, so ìjọba tí wọ́n dẹ̀ ń ṣe ń gbà ẹ́ rí i pé gbogbo agbára yẹn, Fúlàní nìkan náà kó síbẹ̀, kò sí Yorùbá kankan bẹ̀. Wọ́n kàn sí bó ṣe wù wọ́n ni. Bí àwọn bá para wọn lọ́hùn tó ń bá pààyàn tó ń ṣe gbogbo tó ń ṣe tán, wọ́n tún máa fún wọn ní amnesty lórí àwọn tó pa. So gbogbo nǹkan tí àwa kọ́ ń gbà yẹn tá a fi jáde pẹ̀lú gbogbo àwọn bàbá Bánjí Akíntóyè àtàwọn àgbààgbà tó wà pẹ̀lú àwọn bàbá tó support wa ń gbà yẹn pé ó ti tó báyẹn. Kí wọ́n ṣe pé káwá kóra wa jọ, káwá lọ nú ọ́fíìsì àwọn honorable secretariat tí ẹ bẹ́ẹ̀ ya wèrè tọpọlọ ń dun ẹni yẹn. Ẹ rí báwọn tó lọ ẹ tẹ báwọn dáadáa, ẹ rí pé aláìsàn ni wọn gbádùn.
Àníwèrè pọ̀, wàláì, èmi gan ti sọ.
Òun lòún rán wọn. Ẹ rí pé wọn gba wèrè lẹ́ẹ̀kan tó mọ tọ́jú wọn. Ṣé wọ́n ṣe wọ́n ń gbòmìnira nìyẹn?
Ọlọ́run.
Ẹ wá lọ ọ́fíìsì àwọn honorable, ẹ wá lọ jókòó, ẹ ta flag ẹlẹ́yìn Yorùbá Nation láì ya wèrè. Ẹ rí pé ọpọlọ ń dùn wọn dáadáa. So wọ́n fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kan fọkàn sí àwọn ìran dáadáa báyìí. Mo dẹ̀ fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n investigate wọn dáadáa. Wọ́n dẹ̀ rí kí wọ́n múrú àwọn ìyàrá dáadáa tó ń rán wọn rúṣẹ́ jákujàku báyìí láti mọ̀ fi dá wa láyé. Bí ìgbà tẹ́yẹ kan dà lóru lèmi nìyẹn sí. Tá a bá fẹ́ ṣe gbogbo rally wa, à sọ tí gbogbo ayé gbọ́, gbogbo ọmọ Yorùbá dẹ̀ máa gbọ́, àjọ fọwọ́sowọ́pọ̀ ni. Ẹ̀hẹ́, àjọ jáde tán láti béèrè fẹ́tọ̀ wa ni. Kì í ṣe pé àwọn kan máa kóra jọ bíi mẹ́jọ, ẹ wà lọ wọ kàkí sójà, ẹ wà ṣe ẹ mọ̀ tẹ kú, ẹ lọ ẹ ti mọ̀ gógóró, ẹ lọ fagbóyó, ẹ wà lọ ní ọ́fíìsì àwọn ẹ̀kẹ́ fẹ́ jẹ mọ́kà, àwọn ẹkún bẹ́ẹ̀ tó fẹ́ jalè, wọ́n kẹ́ fẹ́ jí nǹkan ní secretariat. Àwọn èèyàn ṣe Yorùbá Nation, wọ́n ṣe Yorùbá Nation, wọ́n kẹ́ fẹ́ lo lẹ́fù pé Yorùbá Nation yẹn popular, ayédèmọ̀ àwọn tó wà ń bẹ̀ láti fi hùwà burúkú ni, láti fi borúkọ wa jẹ́ ni. Ṣùgbọ́n Ọlọ́run ní borúkọ tí náà jẹ́. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́. Ọlọ́run dẹ̀ jẹ́ kí Ọlọ́run gbòmìnira tó yẹ fún Yorùbá láṣẹ Ọlọ́run. Kì í ṣe pé irú lẹ́kùrà dáadáa táwọn yẹn kó kiri àwọn ọmọ gángan gbà yọ. Èmi àti bàbá àti gbogbo àtàjọ́ sí Yorùbá Nation káàkiri, àmọ́ ẹni tí ń pa ọtọ́ sí yẹn rárá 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 rárá. So ẹ ṣé, mo dúpẹ́ gan, ẹ ṣé, ẹ kú ètò.
Ẹ sà, ẹ dákun, àwọn wo ni, is there any breakout táwọn kan ti yapa kúrò lára yín ní èyí tẹ́yìn gbé lọ́wọ́?
Obìnrin kan bẹ ẹ̀ǹkà tí mo wà nínú prison Benin yẹn, obìnrin kan bẹ tó ń pè ní, tó ní òun ìyàwó Abíọ́lá Onítìrí. Mi ò mọ ìyá yẹn, mi ò rí màdàmù yẹn rí. Òun náà káwọn kẹjọ tó lóun náà ń ṣe Yorùbá Nation. Òun ló lead àwọn group àwọn tó wá bẹ̀yẹn lánàá yẹn. Wọ́n ń gbóbìnrin yẹn ní Adúpẹ́ Abíọ́lá, mo dúpẹ́ Abíọ́lá. Ó lóun ìyàwó Abíọ́lá, ó ní òun ìyàwó Abíọ́lá, èmi ò mọ o. So òun ló ní àwọn group tí wọ́n wá secretariat lánàá yẹn àtàwọn alátìlẹyìn wọn kan. Àwọn náà ti dá dúró Yorùbá Nation tí wọ́n lọ́tọ̀. Àwọn náà ń pera wọn ní òmìnira 2022. Bí ṣe wọ́n wí nìyẹn, òmìnira 2022. Mo ti send fídíò rẹ̀ gan sí ọmọ tó pè mí wọlé. Mo ti send fídíò rẹ̀ ẹ̀rí gbà tó declare tó lóun ti gba orílẹ̀-èdè Yorùbá. Fídíò yẹn náà wo bẹ́ẹ̀ lè post ẹ̀ gbogbo ìhórí. Mo ti send ẹ̀ sí ọmọ tó wà ń bẹ̀. Ẹ wo fídíò ẹ̀ wò.
Ó lóun ti gbọ́ orílẹ̀-èdè Yorùbá.
Wọ́n tó ti gbà á. Ẹ play fídíò yẹn bẹ́ẹ̀, ẹ máa rí fídíò yẹn lọ́wọ́ ọmọ tí mo send, ọmọ tó pè mí yẹn, rí fídíò yẹn. Kódà wọ́n fún Governor Mákindé ní time kí táwọn ẹ bá di Monday bẹ́ẹ̀, ẹ governor máa mọ̀ pé ohun tóun ṣe ò dáa. Wọ́n ti sọ wọn, ẹ rí fídíò send gbogbo ẹ̀ sọ́mọ yẹn.
Ó tún ti sọ̀rọ̀.
Kí tó ní confidence, mo ti send ẹ̀ sí ẹ ṣé, mo dúpẹ́ gan.
Ah, ẹ ṣé gan ni o. Ta ló ń bá wa sọ̀rọ̀ yìí sọ̀rọ̀?
Orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo ẹ̀ mọ̀ Sunday Igboho. Ó fọ́ọ̀sì mi ò ní pé yẹn ṣẹ̀ṣẹ̀ dá ọ̀tẹ̀. Gbogbo ẹ̀ mọ̀ pé mo ló bá ẹ lọ.
Honourable Speaker, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ bí wọ́n nìkan kan.
Ìrọ̀ wọn ni pé, ah, chief, Ṣé ẹ rò pé kinní yìí ó ti bà yín ní orúkọ jẹ́ díẹ̀, tàbí pé ipa tí yóò ní nínú ẹgbẹ́ tí yín, pé ipa yẹn má lè pọ̀, kí could be a monumental damage? Kí ni nǹkan tẹ́ ẹ rò?
Kò borúkọ wa jẹ́, kò dẹ̀ nípa kankan tó lè kó ní ẹgbẹ́ tiwa. Àwọn ò lè jáde ní méjì mẹ́ta, a lè jáde ní 10. Ẹ̀yin náà mọ̀ pé tá a bá fẹ́ jáde, àjà èrò ọ̀tẹ̀lé wa rárá, a lè ní 20,000 people. Èrò ọ̀lọ́mbẹ̀ rárá nìyẹn. Àwọn kan wá kóra wọn jọ bíi 10, wọn làwọn Yorùbá nìsàn. Ayé mọ̀ púpọ̀ lọ́ndọ̀ àwọn yẹn nìyẹn. Ẹ wá lọ́dún secretariat, ẹ lọ́wọ́ ajá kiri ọ́fíìsì ọ̀nẹ́rẹ́bù, ẹ kẹ́ mọ̀ pé wèrè gidi wọ́n ti dàrú.
Wọ́n wá yìnbọn bí ìgbọ́n wà lójú ogun.
Ẹ wá yìnbọn bí ìgbà tẹ́ ń dẹgbó ọyá rusí mi kí n rusí ẹ láì yá wèrè. So ẹ̀rí bẹ́ẹ̀ ṣe mo láìkí ẹ bàbá ìwòsàn ní ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá yẹn pé àwọn rò pé àwọn yẹn wọ́n ti àwọn tí wọ́n mu drug ni àwọn ọ̀kà àwọn pín yẹn kan gidi. In fact, bàbá Pẹ̀lú ohun tó ń sọ yẹn, mo láìkí ẹsẹ̀ yẹn.
Wọn ò wọ ẹ torí ẹ pé náà.
Wọ́n láwọn rò pé àwọn tọpọ lọ́dún torí wọ́n ti dàrú ni, because àwọn èèyàn àwọn ọ̀kà àwọn kẹ́hìn torí wọ́n pé pẹ̀lú nǹkan táwọn ṣe yẹn.
Ah, inú wa dùn bẹ́ẹ̀ ṣe tètè jáde tí ẹ sọ̀rọ̀ yìí. Ẹ dákun, ẹ má dákẹ́ o, torí pé abanilórin jẹ́ kí ibà ní ìgbé bá a ṣe dáa.
Bàbá.
Ẹ má dákẹ́, ẹ ṣe gan ni o, ẹ ṣeun.
Ẹ ṣé sà.
Yes, sir.
You know how many men are working with boxes that they bought 3 years ago?
Ó ga o. Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Sunday Igboho sí kò mọ nǹkan kan pa nǹkan tó ń ṣẹlẹ̀. He doesn't know anything about nǹkan tó ṣẹlẹ̀ at all, at all, at all, at all, at all.
Kí ló dé tó fi sáré fò jáde?
Ah, kọ́ má fò jáde.
Ipò onítìrí ni, onítìrí ni.
Ah.
Tónítìrí bá máa sọ̀rọ̀ tiẹ̀ ní ìsìn, ṣé wọn ò contact pẹ̀lú onítìrí rí? Káàtì ṣé bí wọ́n ti pínra wọn yẹ́lẹyẹ̀lẹ? Inú àwọn Sunday Igboho gan, wọ́n ti pínra wọn. Inú bàbá Bánjí Akíntóyè gan, wọ́n ti pínra wọn. Ó yá. Inú onítìrí gan, wọ́n ti pínra wọn. Ṣé bẹ́ẹ̀ rí pé kó ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Òun náà ń deny rẹ̀, kò lè deny ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àti kí lorúkọ rẹ̀ ń jẹ́, ọmọ yìí tí jẹ́ Tẹ́ni Ológo bẹ́ẹ̀ báwọn ti súnmọ́ onítìrí tẹ́lẹ̀. Àwọn náà jẹ́ àmọ́ Sunday Arọ, àwọn náà jẹ́ àmọ́ gbogbo èmi ní Jábélé, gbogbo wọn pátá ní gàngán yẹn, àwọn ni group kan náà ni, group kan náà ni. Ṣé ẹ rí kí gbogbo wọn pín yẹlẹyẹlẹ tí wọn ò bá ní orúkọ group Yorùbá Nation náà ni? Yes, and best thing kan kó gbogbo wọn, àti Bánjí Akíntóyè àti Sunday àti gbogbo ẹ̀, gbogbo ẹnu ni mo fi sọ. Mi ò fi ṣe wípé bóyá ìtara tàbí ìlara tàbí ìbàjẹ́, no. Ẹ jẹ́ ká gbé sí làákàyè. Kò lè dòní ká deny Onítìrí o, wọn ò lè deny rẹ̀. Orúkọ tó ń gbà lọ́jọ́ kìíní, ẹ lọ wo gbogbo orúkọ yẹn, ẹ borúkọ gbogbo wọn bẹ̀. Ṣé bọ́ ní tìrí náà kó fún gbogbo ọkọ̀ yẹn dẹ̀ ti wà lọ́wọ́ ìjọba. Ṣé wípé ó ti wà lọ́dọ̀ wọn tẹ́lẹ̀ ńlá ń sọ yìí? Ohun tí wọ́n ti jọ sọ tẹ́lẹ̀, tí wọ́n ti bàjẹ́ tẹ́lẹ̀, káwa máa sọ. Ṣé Sunday ò ní sínú ẹ̀? Ṣé bàbá Akíntóyè ò sì ní sínú ẹ̀? Facebook ti ń gbé àwọn míì jáde.
You see that? And the hair scarf.
Láì tiẹ̀ ṣe pé ní àwa la gbé jáde, Facebook ti ń gbé jáde. Ọ̀rọ̀ tá a sọ lọ́dún 3 lónìí, Facebook ó gbé jáde.
Bẹ́ẹ̀ni.
So Onítìrí yẹn kán mẹ́nu kúrò, torí ńgbà wọn tó gbógun dìde lórí ibà Gani Adams. Ṣé bẹ́ẹ̀ rí ẹyin èyí tó wà South Africa, bíbo ló wà?
Èwo nìyẹn?
Àrólé bàbá tẹ́mtẹ́m, ó ní wọ́n ní gbogbo èèyàn ló ń gbọ́ òun káàkiri, àwọn Fúlàní fẹ́ palẹ̀ Yorùbá run, wọ́n tún fẹ́ gba ìlú Ìwó. Bẹ́ẹ̀ dá sí njó òrìṣẹ́ ẹ mọ tẹ́ ṣàlàyé ni.
Ìwọ lọ́ọ̀lọ́ọ̀.
Ìpè ṣé béèyàn ṣe bọ́bọ ọlọ́ba sọ̀rọ̀ nù kó tiẹ̀ ṣe. Tíjà bá délẹ̀, téèyàn bá parí ẹ̀, kì í ṣe pé ní ntẹ́ ń ṣe yìí ẹ̀ tún continue. Ó yẹ kán pera wọn jọ ní kódà bíjà wa. Ìgbà tán fi ń bú ibà Gani Adams tán, ṣé bí kóòtù la kàn gbọ́ pé wọ́n ní Sunday Igboho pẹjọ́ ni, tí ò béèrè kó tó lọ pẹjọ́. Ǹjọ́ òun máa ń tó wà lọ́wọ́ ẹni tó lọ pè lẹ́jọ́? Àlórí wọn ò pé.
Yìí mọ́, ó ń da gbogbo wọn láàmú. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹni bá ti mo lè jà kò ní tó o, yóò tún padà sídìí èbí ẹ̀. Ìkànnì wọn sì farapamọ́ lílà máa.
Wọ́n ní ajédé jẹ, wọ́n ní kì í jẹ kan mọ́. Ṣé rí lórí ọ̀rọ̀ ibà Gani Adams mọ́mọ́? Gani Adams ọ̀dàlẹ̀ ni, ọ̀dàlẹ̀ balẹ̀ kú òun ni Gani Adams. Gani Adams ní tó máa jẹ ló ń wá. Manipulator òun ni máa yẹn. Ṣóyẹ yín bẹ́ẹ̀? Ah, ìwà gbà mí, fóònù tó ti ń gbóná. Manipulator òun ni máa yẹn, ìyẹn bá ìyẹn Gani Adams. Ṣé gbogbo nǹkan tó ń sọ nípa ta ló ń pè mí? Ṣé gbogbo nǹkan tó ń sọ nípa, ta ló ń pè mí? Ok, ṣé gbogbo nǹkan tó ń sọ nípa Sunday Igboho ṣódà pẹ̀lú gbogbo àṣírí, gbogbo voice note ẹ̀ tí wọ́n padà gbé jáde, ṣé gbogbo nǹkan tó ń sọ nípa ẹ̀ dà? Kò dáa náà, kò dáa náà. Ìjà lára ló ń bá Sunday jà, ìyẹn Gani Adams. Sunday Igboho ìlà wà lẹ́ẹ̀kẹ́. Àmọ́ iye story ló ti lọ lọ́rọ̀ Gani Adams. Wọ́n ní ò kì í ṣe ọmọ Yorùbá gidi. Wọ́n ní tí wọ́n bá fẹ́ èèyàn joyè àgbòdì, ó gbọ́dọ̀ gbẹ́ díẹ̀ ni. So tó máa fi wọ́n tó ló jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní àwọn ọmọ ogun tó pọ̀ lẹ́yìn, right? Ó wá ń sá sẹ́yìn, ìwọ ló wá ń sá sẹ́yìn. Wá ní ẹ tó bá máa lọ sógun, wọ́n máa fi 1,000 warriors síwájú, 1,000 warriors sẹ́gbẹ̀ẹ́ wọ́n ọ̀sùn, 1,000 warriors sẹ́gbẹ̀ẹ́ òsì, 1,000 sí ẹ̀yìn. Ìwọ máa wá wà láàrin, ó máa wà láàrin àwọn warriors yẹn. Kí ló wá ṣàjúwe aṣíwájú fún? Agbára wo ló ní as Ààrẹ Ọ̀nà Kakanfò? You understand? So ọ̀dàlẹ̀ òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò like Sunday Igboho, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tóbìnrin bá réjò, tọkùnrin bá pa, tọkùnrin bá réjò, tóbìnrin bá pa, ṣebí kéjò má ti lọ ni. Àfi tó bá yẹ pé ìkànnù wọn ń ṣiṣẹ́ fáwọn Fúlàní, òun nìkan ló kù. Bọ́tọ́ yẹ pé the same cost gbogbo wọn ń jà tí wọ́n pera wọn lọ́mọ Yorùbá, tí wọ́n dẹ̀ rí pé òkè nǹkan báyìí ń ṣẹlẹ̀, nǹkan báyìí, bó tiẹ̀ jẹ́ wípé àwọn ọmọ Yorùbá wa náà la bá nídìí gbogbo iṣẹ́ burúkú tí wọ́n ṣe yìí. Wọ́n kàn ń wé Fúlàní, wọ́n kàn ń wé láwàní tán fi parọ́ mọ́ àwọn Fúlàní, most of them. So gbogbo ibi tó yẹ kẹ́ ẹ torchlight ẹ torchlight ẹ, gbogbo ibi tó yẹ kẹ́ ẹ mójútó ẹ mójútó bẹ̀. Gbogbo yín, àwọn kan wà tó yẹ pé wọ́n wà in power, tó yẹ pé wọ́n mọ ibi tí wọ́n people ti operate. Àwọn tí wọ́n kidnap tán ṣe gbogbo ẹ̀, ibi tí wọ́n ti máa ń kun wọ́n tán, ti máa ń pa wọ́n tán, yọ̀ fún yọ̀ ẹ̀dọ̀ wọn. Ẹ bá àwọn kan náà máa ń gbé cooler lọ rà wọ́n bẹ̀. Àbẹ́mi kọ́, àwọn kan náà gbé cooler lọ rà wọ́n. Látijọ́ tí wọ́n ti ń pariwo ohun tó ti rí àjálẹ̀, àjálẹ̀, àjálẹ̀ o, àyè ti rí kankan náà àwọn tí wọ́n mú nínú àjálẹ̀ tó sọ pé èèyàn kan báyìí ló ra wọn ṣe, àbẹ́ èèyàn kankan dàbí ṣé èèyàn kan kan máa dàdédé lórí láyà tó máa ní pé àjálẹ̀ o, òun lòun dájálẹ̀ lẹ̀, láì jẹ́ pé bóyá ó ní ọwọ́ àwọn leaders wa nínú, àwọn powerful people? No, ẹ sọ fún mi, ẹ wá dúró ẹ̀mí tó sọnù lórí àjálẹ̀. Àwọn èèyàn wa náà tí wọ́n ń hùwà burúkú, you understand? Wọ́n fi àwọn Fúlàní, wọ́n fi wọ́n bojú láti máa hùwà burúkú. Wọ́n lọ́ọ́ máa mú gbogbo wọn. Ẹ̀dá àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n dẹ̀mí wọn légbodò, tó yẹ pé àwọn ẹlẹ́ni tí wọ́n máa jẹ ni wọ́n wá. Ẹ́ wọ́n bá rán ọmọ iṣẹ́ ẹ̀, wọ́n lè gbọ́ ọmọ, wọn lè kọ́ ọmọ kiri ọjà lọ fún wọn. Gbogbo àwọn ọmọ tán kiri ọjà, gbogbo wọn náà ti padà nù. Màmá, tẹ bá ń sọ̀rọ̀, ẹ máa yan, ẹ gbàgbé, ẹ má sọ pé bóyá nítorí pé kínní ṣe rí. Tẹ bá bẹ́ràn wí, ẹ jẹ́ ẹ máa bẹ́ràn wí, ẹ má fi sọ́nà kan, ẹ má torí pé nítorí pé ń support èèyàn kan kó wá ṣe nǹkan tí ò dákẹ́, ẹ máa fọwọ́ pa lórí. Màmá, tẹ bá bá Sunday Igboho wí, ẹ bá Gani Adams wí. Ṣó ti yẹ yín? Àwọn ò tó yín lọ́jọ́ orí, despite the fact pé mi ò kọbi ara sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, you understand? Still náà mọ̀ wípé Gani Adams ò ṣe dáadáa, kò ṣe dáadáa, ọ̀dàlẹ̀ ni. All he knows is money. Owó ni Sunday, owó ni kínní ló mọ̀. Ó sọ̀rọ̀ pé wọ́n gbé 40 million fún yàn kan, wọ́n gbé 35 million fún yàn kan. Ṣe bí wọn náà ń gbowó? Ṣe bọ́n fún náà lówó? Àbí kí ló gbé lọ sẹ́wọ̀n jò ní? Mi ò like kí n máa go deep, deep, deep into ọ̀rọ̀, but tẹ bá bẹ́ràn wí, ẹ jẹ́ ká bẹ́ràn wí. Màmá, tá bá bẹ́ràn wí, ẹ jẹ́ ká bẹ́ràn wí. À ń gbọ́ yín mà.
Máa farapamọ́ ni, kódà ó lè má tẹ̀lé ẹ, yóò mọ control ni.
Ìgbà Sunday wà Kútọ́nù kò má control. Ìgbà wọn máa mú ọkùnrin tí máa ń pe ọlọ́pàá tí máa sọ pé òun lọ gé orí Aláàfin Ọ̀yọ́, bó ṣe rí mú sọ́sẹ́yìn Sunday ni. Òun ní nọ́mbà wọn, bí ó bá ti di pé ó fẹ́ kó bá, yóò sì ní máa bọ̀ lọ́dọ̀ òun, kò sí nǹkan kan, òní ó sẹ́ndì ọlọ́pàá lọ mú wọn. Àmọ́ bá ṣe máa ṣe system.
Mọ̀mọ́.
Inú ibi tó wà ní Kútọ́nù, gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti dá Saheed ọmọ Bọ̀tá tó bá ròyìn fún yín báyìí, tí àwọn yẹn bá lọ ṣe tí ò dáa, tó bá yá o, Saheed ọmọ Bọ̀tá ó kàn gbé fọ́tò Sunday Igboho àti Sunday ọ̀ kó lọ bá ní Kútọ́nù, wọ́n dẹ̀ sọ̀rọ̀, wọ́n sì gbé wá sórí net, gbogbo fídíò yẹn wà nílẹ̀. Ó yá, nígbà ó jáde tó lọ sòkú yẹ, ó yẹ ẹkún tó ṣẹlẹ̀ yẹ múnú ẹ̀. Àló ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bọ́ra ẹ̀ lọ́wọ́. Aláàjì ń tà sọ nìyẹn. Onítìrí àwọn náà gbà wọlé. Bí kí n máa bá yín ṣiṣẹ́, ká sì ti mọ̀ yín mọ̀ mí wà láì tí ń bá dáràn tàtẹ́ ẹ̀ bá tètè sọ pé lágbájá yìí mo ti yaṣẹ́ fún, kò sí lọ́dọ̀ mi mọ́ o, èmi pẹ̀lú rẹ̀ ò ṣe mọ́ o, orúkọ mi yọ kú o, ó yá gbé lógo tiẹ̀ sí i, ó tá. Nígbà wọn máa lọ gbé síbẹ̀ nǹkan Yorùbá kìíní, Yorùbá kìíní kọ síbẹ̀, Yorùbá democracy kìíní kan republic. Democracy Republic Yorùbá of Yorùbá. Ó yá, ẹbí wọn jọ ń ṣe sẹ̀rẹ̀rọ̀ kan náà ni. Ẹ rí tí Onítìrí gan bóyá rẹ́dí kan gbà òun mú kóríbi wá sọ àṣírí. Ẹ lọ kọ tí mo sọ ilé ẹlẹ́nu gbogbo nǹkan tí mo sọ yìí, Aláàjì. Yes, a lè blame Onítìrí nìkan, gbogbo wọn la máa kó pọ̀. Àjẹké lánàá, ọmọ kú lónìí. Àrólé tẹ́ntẹ́n ó ní wọ́n pè wọn àfi ká ẹ lọ gbọ́ discussion tí wọ́n pípè tán pè wọnú nù show rẹ̀.
Good afternoon. Ẹ má bínú àwọn èèyàn.
Ó láfi káwọn àwọn yẹn ní àfi káwọn deal pẹ̀lú àwọn ọba Olúwo, káwọn deal pẹ̀lú ẹ̀ gbogbo Fúlàní yẹn torí káwọn ọmọ wò.
Yé mi o.
Ó yá.
Àmọ́ iye tán fún wọn.
Ẹ jẹ́ ká dá kinní yẹn. Njó náà ní iná kò tí ì péjọ 3. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. A lè gbé lórí Onítìrí nìkan. Yorùbá ni Yorùbá ó máa jẹ́ o. Tó bá tiẹ̀ ní Benin Republic, ẹ̀ agbọ́ yẹn, logo kan náà sì ni wọ́n jọ ń lò. So kí la fẹ́ ṣe sí?
Brother mi, má bínú, mo sùn, mo ṣẹ̀ṣẹ̀ rí kinní yẹn ni. Ìwọ náà wàá gbọ́ later tó bá jí. Listen, from the beginning, ìgbésẹ̀ àti tìgbowó o àti tonítìrí o, from the beginning ni mo ti support anybody. It's very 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 glaring wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ń ṣòṣì. I will be very very happy tí wọ́n bá gba Yorùbá nation lóòótọ́. Kò sí anybody tó rí òtítọ́, ṣùgbọ́n àtonítìrí o àti àwọn Sunday Igboho, kò sí anybody tó ṣe dáadáa ní tèmi. Why ni wípé gbogbo ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé yìí kò sí, kò lè possible. Àgbàlagbà ni ẹ́, àlómà. Have you ever seen anywhere tí wọ́n gba nation pẹ̀lú gbogbo bó ṣe ń ṣe yìí? Ṣé ẹnu lè gba nation ni?
Àbí?
Gbóhùn ìkẹ́kọ̀ọ́ lẹ́tà lọ sí anywhere ní UN, ní United Nations kìíní kan, àwọn gọ́fìmẹ̀ntì yìí náà lè máa bá ń bẹ̀. Did you have representative there? Ohun tó bá sọ fún wọn ni. Tẹ bá fẹ́ gbà á, gbogbo nǹkan tó ń sọ yìí, wọ́n ń pa wá ni, kò ń ṣe pé à ń para wa. Tá a bá ń para wa ń sìn, wọn kò ní ìdí pé wọ́n ń kọ lẹ́tà sí anywhere. UN á dìde pé ẹ má para yín tán. But eléyìí, wọ́n ń pa wọ́n ni. Tọ́mọdé tí di wọ́n ń pa wọ́n, tí gọ́dọ̀ bá di pé ẹ̀kọ́ lẹ́tà ẹ wo, ẹ wo, wọ́n ń pa wá, àwọn ṣé àwa náà máa béèrè lọ́wọ́ ẹ̀ ni? They can't ask ẹni àwọn tó ṣe gọ́ọ̀mẹ̀ntì máa béèrè lọ́wọ́ ẹ̀.
Àwọn dẹ̀ lọ́ máa listen sí. Bọ́ tó bá ti di wípé ẹjọ́ ń para yín, ẹ̀hẹ́n, tí lè fẹ́ dahoro gbà yẹn gan-an ni un máa ṣẹ̀ wá dá sí. So tó bá jẹ́ pé wọ́n ti rí ibi tí wọ́n ti ń fi ẹnu àti pé à ń kọ lẹ́tà, tó bá yẹ pé o ti rí ibi tí wọ́n ti fi gba nation rí, o lè sọ fún mi so that màá lè pa, ok, ó possible. Òun kàkùkọ ń ranting ní nà, òun kàkùkọ ń ranting ní nà. Kò lè kíní yóò lè possible báyìí. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lo ọgbọ́n, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lo wisdom, kò sí wisdom tẹ́ fẹ́ lò. Ta lè fẹ́ lé kó ń bẹ̀? Ṣé wọ́n máa gbà fún yín? Ọ̀n lè gbà náà.
Àbí?
Ọ̀n lè gbà náà. Gbogbo kíní is rubbish. Àtọ́nítìrí onítìrí yẹn, olórí burúkú ni. Kò ní kí bí nǹkan tó ń sọ mi kò yé mi o, but pé bóyá àwọn kan fi wisdom ṣe yẹn, kò sọ̀rọ̀ wisdom nínú nǹkan tí wọ́n ṣe. Gbogbo wa àti Onítìrí o àti Sunday Igboho àti kíní, they are wicked people, they are stupid. They know pé kò lè possible náà. Báwo ló fẹ́ possible? Okay, you tó bá yẹ pé bó ṣe máa possible, I want you to reply me this thing. Kò sọ fún mi pé wisdom tí àwọn Akíntóyè ń lò yẹn o, ó máa possible, wọ́n lè rí gbà. I want to know wisdom tí wọ́n sọ pé àwọn yẹn fi wisdom ń ṣe yẹn. Mo fẹ́ mọ wisdom yẹn tí wọ́n náà ń rò yẹn pé ó lè possible yẹn. Let me see you explain for me bó ṣe máa possible without ìṣe pé ń ṣe ni pé ogun dé.
Hello, bàbá olóyè. Ó lágbára o, bí àṣírí náà nìyẹn o. Although normally a mọ̀ pé yes, agitation, sovereignty agitation wà fún Yorùbá nation. Yes, we be hearing it. But àwọn tó wà ní in charge kìíní yẹn, àwọn gangan kọ́ náà gbégbèsè yìí. Ìyàwó Abíọ́lá, Dúpẹ́ Onítìrí, òun ló ń push àwọn èèyàn anyhow báyìí. Àti 2002 ló ti bẹ̀rẹ̀ gbogbo rubbish yẹn. So tí àwọn èèyàn ti try láti yà fún, àwọn tó ń ṣe kínní, gbogbo wọn ti try láti yà fún, tó ń sọ pé kó dúró tiẹ̀ jẹ́jẹ́, kó má wàá da struggle rú fún wọn.
2002 àbí
So ọ̀rọ̀ yẹn di wàhálà ń tá mi. So ló fi try láti separate ara rẹ̀, tó dẹ̀ try láti canvas àwọn èèyàn. But to be realistic, àwọn tí wọ́n gbé kínní ìdání, tí wọ́n wà, tí wọ́n really ṣe kínní ìjẹ́ni they are following it legally with wisdom.
Iṣẹ́ àwọn ilé tán ya wèrè sí gbòòrò, wọ́n ya wèrè ṣá.
Legal way ni wọ́n fẹ́ fi wọ́n fẹ́ fi náà ń lò láti fi lè gba Yorùbá nation tí wọ́n ń try láti ṣe. But kò ń ṣe this kind way tí obìnrin yìí tó wà lọ ṣe, tó ń try láti endanger ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ.
Life àwọn èèyàn
About five people ni wọ́n ló kó nínú incident yẹn náà.
Ṣé ń gbọ́?
Tí wọ́n open fire síra wọn, àtàwọn àtọlọ́pàá fèsì ara wọn náà.
Ṣé ń gbọ́?
Nígbà tó ń rí pé àwọn kan ti fall láàrin wọn, òun làwọn yòókù fi surrender.
Wọ́n surrender.
Just imagine. And àwọn èèyàn dẹ̀ sọ fún wọn pé, "Don't follow this woman, don't follow this woman." None of them is ready to listen. But now sin yìí, tójú wọn ti rí nsìn yìí, at least maybe they will withdraw. Last 2 years tó kọ́kọ́ ṣe, gbogbo àwọn tí wọ́n kó, wọ́n ti sentence wọn.
Ṣé ń gbọ́? Wọ́n wà lẹ́wọ̀n.
Wọn àti ìdí kankan nu wọn gbà jáde tì í now. Àwọn eléyìí tún foolishly wọ́n tún lọ tẹ̀lé. Just imagine what happened to them now.
Imagine.
I will send some other videos to you. You will see all rubbish that they did. Obìnrin yẹn ló forward everything, ló ń push wọn to all these things. Kò ń ṣe bàbá Akíntóyè, kò ń ṣe Sunday Igboho.
Sunday Igboho.
Àwọn yẹn ò lọ́wọ́ sí i, wọn àmọ́ anything nípa ẹ̀. And àwọn tí wọ́n dẹ̀ ń lead sovereign agitation nìyẹn. So wọn ò dẹ̀ mọ́ ń pa ẹ̀. You will see the video now. Bó ṣe jẹ́ nìyẹn náà, kúkú ṣàánú wa. Ok, ó dàárọ̀.
Ó ga ọ. Ẹ́.
Brother mi, má bínú, mo sùn, mo ṣẹ̀ṣẹ̀ rí kinní yẹn ni. Ìwọ náà wàá gbọ́ later tó bá jí. Listen, from the beginning, ìgbésẹ̀ àti tìgbowó o àti tonítìrí o, from the beginning ni mi ò ti support anybody. It's very, very, very glaring wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ń ṣòṣì. I will be very, very happy tí wọ́n bá gba Yorùbá nation lóòótọ́.
Kò sí anybody tó rí òtítọ́, ṣùgbọ́n àtOnítìrí o àti àwọn Sunday Igboho, kò sí anybody tó ṣe dáadáa ní tèmi. Wáyé ni wípé gbogbo ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé yìí, kò sí, kò lè possible.
Ní possible.
Àgbàlagbà ní ẹ àlùmà. Have you ever seen anywhere tí wọ́n gba nation pẹ̀lú gbogbo bó ṣe ń ṣe yìí? Ṣé ẹnu lè gba nation ni? Gbóhùn ìkẹ́kọ̀ọ́ lẹ́tà lọ sí anywhere ní United Nations kìíní kan, àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí náà lè máa bá ń bẹ̀. Did you have representative there? Ohun tó bá sọ fún wọn ni. Tẹ bá fẹ́ gbà á, gbogbo nǹkan tó ń sọ yìí, wọ́n ń pa wá ni, kò ń ṣe pé à ń para wa. Tá a bá ń para wa ń sìn, wọn kò ní ìdí pé wọ́n ń kọ lẹ́tà sí anywhere. UN á dìde pé ẹ má para yín tán, but eléyìí, wọ́n ń pa wọ́n ni. Tọ́mọdé tí di wọ́n ń pa wọ́n, tí gọ́dọ̀ bá di pé ẹ̀kọ́ lẹ́tà pé ẹ wo ẹ wọ́n ń pa wá, àwọn jẹ́ àwa náà máa béèrè lọ́wọ́ ẹ̀ ni. Káwọn ẹni àwọn tó ṣe gọ́ọ̀mẹ̀ntì máa béèrè lọ́wọ́ ẹ̀, àwọn tẹ̀ lọ́ máa listen sí. Bọ́ tó bá ti di wípé ẹjọ́ ń para yín, tí lè fẹ́ dahoro gbà yẹn gan-an ni UN máa ṣẹ̀ wá dá sí. So tó bá jẹ́ pé wọ́n ti rí ibi tí wọ́n ti ń fi ẹnu àti pé à ń kọ lẹ́tà, tó bá yẹ pé o ti rí ibi tí wọ́n ti fi gba nation rí, o lè sọ fún mi so that màá lè òkè òkè ó possible. Òun kàkùkọ ń ranting ni now, òun kàkùkọ ń ranting ni now. Kò lè kíní yóò lè possible báyìí. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lo ọgbọ́n, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lo wisdom, kò sí wisdom tẹ́ fẹ́ lò. Ta lè fẹ́ lé kó ń bẹ̀? Ṣé wọ́n máa gbà fún yín? Wọ́n lè gbà náà.
Wọn ò ní gbà.
Wọ́n lè gbà náà. Gbogbo kíní is rubbish. Àtọ́nítìrí onítìrí yẹ olórí burúkú ni kò ní kí bí nǹkan tó ń sọ mi kò yé mi o, but pé bóyá àwọn kan fi wisdom ṣe yẹn, kò sọ̀rọ̀ wisdom nínú nǹkan tí wọ́n ń ṣe. Gbogbo wa àti Onítìrí o àti Sunday Igboho àti kíní, they are wicked people, they are stupid. They know pé kò lè possible náà. Báwo ló ìfẹ́ possible? Okay, you tó bá yẹ pé bóyá máa possible, I want you to reply me this thing. Kò sọ fún mi pé wisdom tí àwọn Akíntóyè ń lò yẹn o, ó máa possible, wọ́n lè rí gbà. I want to know wisdom tí wọ́n sọ pé àwọn yẹn fi wisdom ń ṣe yẹn. Mo fẹ́ mọ wisdom yẹn tí wọ́n náà ń rò yẹn pé ó lè possible yẹn. Let me see you explain for me bó ṣe máa possible without ìṣe pé ń ṣe ni pé ogun dé.
Sẹ́yìn náà gbọ́ àwọn onílàákàyè, torí oníkálukú máa mú opinion rẹ̀ wá lórí ọ̀rọ̀ yìí o.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́ẹ̀sì ráwọn ẹni tán ń bèèbú táwa ń fèsì wọn nítorí bàbá Bánjí Akíntóyè ni àti Sunday Igboho ni táwa ń fèsì wọn. Àwa ń rí lè fèsì wọn ni gidi wípé ìkà ni wọn, olè ni wọn. Àló lè owó kọ́, olè ẹ̀mí náà fẹ́ jà, wọ́n fẹ́ fi àwọn ọmọ ìlú ṣe sacrifice ni.
Ó ga o.
Kò dẹ̀ lè bọ́ sí tẹ́ ẹ bá lo nǹkan sára tó bá jẹ́jẹ́ ló bá ń gbà. Ẹ bẹ́ẹ̀ ṣe ń gba ẹ̀jẹ̀ àwọn ọmọ ọlọ́mọ lẹ́ẹ̀mọ́ rí èpè, lẹ́ẹ̀mọ́ rí ìsọnù tí kinní yẹn ò ní jẹ́ fún tí ò ní jẹ́ ẹ lọ síwájú. A ti ń sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. Ẹ dákun, àwọn òwò náà fẹ́ gba lẹ́sà nínú àwọn ẹni tán lọ tán ti àwọn ọmọ káàkiri?
Àbí?
Onítìrí ń tiẹ̀, àwọn Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè àti Kóìkì, àwọn náà fún un ní ọ̀nà tó fi wọlé sí wọn lára. Ó dẹ̀ lágbára ju gbogbo wọn lọ. Ẹ̀ bá ní sáwò toró mọ kọ̀níkọ̀ní every angle tó lè rìn. Àwọn yẹn ò rìn, ìjà làwọn wá fún, owó làwọn wá fún.
Ẹ má bínú.
Láti lè fi rẹ́ àwọn ọmọ ọlọ́mọ tó ń kó kiri káàkiri, wọ́n wá láwọn ń jà fún.
Ẹ má bínú.
Nation, nation bo? Ṣé nation wà ní Gàngán? Ṣé nation wà lọ́dọ̀ Sẹ́ríkì? Ṣé nation wà nínú kábàáyì odi ìlú Ìbàdàn nìkan sọ ṣe wàhálà?
Ìbàdàn nìkan. Àbí?
Kákó wàhálà sí wọn lórí. Bí wọ́n fẹ́ẹ́ dé ṣe wàhálà inú ìlú Ìbàdàn iná náà ti máa dìde, àti gbèríko gbèríko Ìbàdàn tó so mọ́ Ìbàdàn. Kò sẹ́ni tó fẹ́ gba òṣì yẹn mọ́ra fún wọn. Ṣé gbogbo òṣì yìí náà fẹ́ kó lọ sẹ́kọ̀ọ́? Àní èyí tó gbébọn lọ́jọ́ sí tó ní bẹ́ẹ̀ nìkan bá jáde òun á pa òun dà, ó mọ̀ tí iná pápá bora, kò ṣe dúró ṣe bó fẹ́ jagun ni. Kò lọ jagun ní Sambisa, kò lọ sí Ẹ̀yìn boundary tó pa wá pọ̀ mọ́ Fúlàní, gẹ́gẹ́ bí Buhari ṣe jìjà tiẹ̀. Buhari ò nìkan ṣó ipe wọ́n máa ń pa àwọn èèyàn wa o, ó sì lọ bá wọn ní boundary tiwọn, ó ń ṣe kódà kò tá mọ́ ìlú ẹ̀. Ó ní proof tó fi jà. Lẹ́yìn ọ̀rẹ́ yìí ńkọ́, wọ́n máa padà pé ipe ó yá kó wá bá wọn dúró fún àtìmúlé lọ́wọ́ kan tó yan president. Ibo ni Sunday Igboho dorí kọ? Àwọn ọmọ ìlú ẹ̀ ló dorí kọ.
Ṣé wọ́n invite ẹ̀?
Àwọn àlejò ìlú ẹ̀ ló dorí kọ lórí politics.
Mọ̀mọ́ mi fi gbogbo ara gba tẹ́ ń sọ. Mi fi gbogbo ara gba tí màmá sọ. You understand? They are all politicians. So wọ́n ti fi politics wọ ọ̀rọ̀ yìí. Tán bá tiẹ̀ ń rí reality, ṣó ti yẹ yín sìn? Wọ́n fi politics, wọ́n fi ń ba àwọn nǹkan kankan jẹ́. You understand? Ẹ jẹ́ n forward ẹ̀ síwájú jẹ́.
Bọ́ọ̀lù Ṣèyí Mákindé, kí Ṣèyí Mákindé kó take action lórí gbogbo wọn, kó pé gbogbo wọn, Bàbá Akíntóyè, Sunday Igboho, Onítìrí.
Ẹ ṣáà bá ń bẹ̀ wọ́n, tí wọ́n bá ń ja ogun wọn, kí wọ́n má dá lì wò ó, kí wọ́n má jáda lì wò ó tí wọ́n bá ti ń jà. Àbẹ́ ẹ bá ń sọ fún wọn kí wọ́n má ja ogun dá lì wò. Gbogbo wèrè tí wọ́n bá fẹ́ ṣe, kán ṣàjò dúró ní secretariat nìkan ti máa ja ogun, torí àwọn tán ní tí wọ́n bá kó àwọn ọmọ lẹ̀ nísìn, àwọn máa lọ kógun jàbàdàn. Ẹ wò, tẹ́ bá ń jà ń bàdàn, ẹ má dá lì wò ó. Ẹ ṣáà má dá lì wò. Ṣó yẹ yín báwọn? Ẹ ra mú ogun yín, ẹ jẹ́ ó dúró ní secretariat wá sí governor's house. Ibẹ̀ ni kẹ́ ẹ ti dá dúró. Kí wọn pẹ́ láàrin yẹn, àwọn residentials tó wà bẹ́ẹ̀, àwọn olówó, àwọn tó ń jẹun ìlú ni, tó ń jẹun Nàìjíríà, àwọn wọn máa wá bí gbà tó ti yẹ yín. Bọ̀ ṣe àwọn pé àwọn ológi ó kiri, àwọn onímọ̀mí ó kiri láàlì Ìwò, láti bus stop dá àlì Ìwò mọ́gbé ńlá. Ẹ má débẹ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́. Ogun tẹ́ bá fẹ́ jà, ẹ jẹ́ kó mọ láti secretariat dé governor's house. Ẹ lè lọ jà lẹ́lẹ́yẹlé ní police headquarter àbí Ìyàgànkù, bóyá ìbọn ẹ̀ náà kó wọn lọ. Mo fọlọ́ ọba bẹ̀yìn, ẹ ní dààmú, ẹ ní dààmú. Ẹ má jáde báyìí, ẹ má jáde àlìwò. Tí ogun bá ń wù yín jà, tẹ́ bá fẹ́ ja ogun, ẹ má dá àlìwò. Gbogbo àdá tẹ́ kó tẹ́ ṣe, ẹ má kó dá àlìwò. Ẹ jẹ́ mọ ní governor's house. Kódà ẹ má dé NTA, ẹ má dé NTA débi tẹ́ máa kọjá sí bus stop mọ́ gate. Ẹ jẹ́ kó láti governor's house níbi passport office yẹn, ẹ mú lọ sàlẹ̀ lọ secretariat without ẹni gún anybody. Ṣó ti yé? Èyí tó bá fẹ́ para yín nú yín, ẹ lè para yín o. You are free to pa anybody, to para yín. So àdúgbò yẹn ni kẹ́ ẹ mú mọ́ o. Ẹ má kọjá sálì ìwò ẹjọ́, ẹ ní jẹ gbèsè o. Ẹ ní jẹ gbèsè, gbèsè ò ní jẹ yín o. So ẹ má ta felefele dé gbogbo àdúgbò yẹn o. Ẹ má ta felefele dé gbogbo àdúgbò yẹn o. Ẹ má jẹ́ ń gbọ́ pé, ẹ má jẹ́ kí n gbọ́ wípé, ẹ má jẹ́ ń gbọ́ o. So please, I beg you in the name of God. Ṣó ti yé yín bẹ́yẹn? Ok, kí ló tún wà lórí ìkànnì ayélujára? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ já lọ sọ́dọ̀ àwọn, ẹ já lọ sọ́dọ̀